Ẹ káàsán ẹ̀yin akẹ́kọ̀ọ́, ṣálàáfíà lẹ wà, gbogbo ilé ńkọ́? Mo rò pé lọ́sẹ̀ tó kọjá, a mẹ́nu bà péréte nínú ẹ̀kọ́ àti àṣà ilẹ̀ Yorùbá. Lónìí yìí, nínú èdè Yorùbá, a ó máa kọ́ wa nípa ìtàn àwọn akọni ilẹ̀ Yorùbá. Akọni tí a fẹ́ mẹ́nu bà náà, òun ni à ń pè ní Mọ́remí. Mọ́remí jẹ́ akọni obìnrin. Ìtàn náà sì ṣẹ̀ wá láti ibi tí ojúmọ́ ti mọ́ wá, láti ibi tí Odùduwà tó ti farajọba, láti ibi tí ìpìlẹ̀ Yorùbá ti ṣẹ̀ wá, Ilé Ifẹ̀. Ìtàn Mọ́remí yìí jẹ́ ìtàn ìgbà kan rí tí ó jẹ́ pé àwọn tí à ń pè ní Ìgbò, àwọn Ìgbò wọ́n máa ń wá láti ọ̀dọ̀ wọn láti máa wá ja àwọn Ifẹ̀ lógun. Àwọn Ìgbò yìí, ọjọ́ ọjà ni wọ́n máa ń wá. Wọ́n á wọlé tẹrutẹru. Gbogbo àwọn ará ọjà máa sá kúrò lọ́jà, wọ́n á kẹ́rù, wọ́n á kẹ́rù, wọ́n á kó gbogbo nǹkan padà sílùú wọn. Ọ̀rọ̀ yìí ó kún ọba Ifẹ̀ nínú nítorí pé wọn ò mọ̀nà tí wọ́n fi fẹ́ bá wọn jà. Nítorí pé tí àwọn Ìgbò bá fẹ́ wá, kì í ṣe pé agbára ni wọ́n ní, ṣùgbọ́n ọgbọ́n inú ni wọ́n fi ń wá ja ogun náà. Níṣe ni wọ́n máa kó koríko sí gbogbo ara. Koríko tí wọ́n kó sára yìí kò jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé ènìyàn ni wọ́n, wọ́n ṣe bóyá iwin ni wọ́n. Wọn ò wá ṣetán láti kọjú ìjà dà wọ́n, àwọn á máa sá lọ ni pé iwin ló ń wọ̀lú wá tó wá ń bá wọn jà. Ọ̀rọ̀ yìí ó dá rúkèrúdò sílẹ̀ nínú ìlú débi pé oníkálukú wà níbẹ̀rùbojo ni. Inú ọba ìlú ò dùn, inú ìjòyè ò dùn, gbogbo wọn ń kárí bọnú. Ọ̀rọ̀ yìí ló kọ arábìnrin tí à ń wí nígbà náà ló kọ ní ominú. À ń pe orúkọ obìnrin náà ní Mọ́remí. Ọ̀rọ̀ náà kún Mọ́remí nínú púpọ̀, ló bá wá wò pé ọ̀nà wo lòun fẹ́ gbà láti gbìjà ìlú òun, láti gbà wọ́n lọ́wọ́ ogun tí ó ń ja Ìgbò yìí. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn nígbà náà, Mọ́remí gbọ̀nà odò kan tí à ń pe orúkọ odò náà ní Èsìmìrìn. Mọ́remí dé odò Èsìmìrìn, ó bẹ̀rẹ̀ sí jẹ́jẹ̀ẹ́ fún Èsìmìrìn pé Èsìmìrìn, gbà mí, mo fẹ́ àbáyọ bí a ó ṣe ṣẹ́ ogun tó ń ja ìlú wa Ilé Ifẹ̀ yìí. Tó bá sì lè ṣàánú mi, tó tì mí lẹ́yìn tí mo ṣẹ́ ogun náà, wọ́n wàá fi ọmọ mi ẹyọ kan tí Ọlọ́run fún mi, wọ́n wàá fi rúbọ fún ẹ. Torí pé Mọ́remí bí ọmọ ẹyọ kan ṣoṣo tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúorógbó. Ọlọ́run wàá fi ọmọ náà, wọ́n á wá fi fún odò Èsìmìrìn. Báyìí ni Mọ́remí ṣe kúrò lódò náà. Nígbà tó yá, Mọ́remí darapọ̀ mọ́ àwọn ará ìlú Ilé Ifẹ̀. Ó lọ sí ọjà wọn, ó sì wà lọ́jà náà. Wọ́n ń nájà náà lọ́wọ́ wìtìwìtì ní ìròyìn wá pé àwọn Ìgbò yìí tún ti dé o, gbogbo ará ọjà sá lọ. Ṣùgbọ́n nígbà tí gbogbo ará ọjà sá lọ, Mọ́remí dúró, kò sá pé ikú kan kò ní pani ká má bàa polo orí ẹ̀ ńbẹ̀. Mọ́remí dúró. Àwọn Ìgbò yìí wọ́n kẹ́rù tán, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n bá mú Mọ́remí, ó dìlú wọn. Nígbà tí wọ́n mú Mọ́remí délùú wọn, Mọ́remí jẹ́ arábìnrin tó rẹwà pọ̀, ó sì ní ìwà. Wọ́n bá mú arábìnrin yìí lọ sí ọ̀dọ̀ ọba wọn, nírètí pé bóyá ọba wọn máa dà á mọ́ ẹrú. Ṣùgbọ́n nígbà tí ọba ilẹ̀ Ìgbò rí Mọ́remí, kò rí i gẹ́gẹ́ bí ẹrú, ó rí i gẹ́gẹ́ bí ayaba ni. Ọba ilẹ̀ Ìgbò da Mọ́remí papọ̀ mọ́ àwọn olórí rẹ̀. Mọ́remí bá di ayaba ní ilẹ̀ Ìgbò. Ṣùgbọ́n eléyìí ò jẹ́ pé kó mú Mọ́remí dára nù látara èròǹgbà kí ló fẹ́ ṣe láti fi gba ìlú ẹ̀ sílẹ̀. Mọ́remí bẹ̀rẹ̀ sí hùwà dáadáa, ó di ààyò ọba, gbogbo ìlú nífẹ̀ẹ́ rẹ̀. Látara eléyìí ni Mọ́remí ti rí ọgbọ́n àti ète agbára àwọn Ìgbò yìí, wípé níṣe ni wọ́n ń da ewé bora tí wọ́n wá fi ń ja ìlú wọn ní jàǹbá. Nígbà tí Mọ́remí ti rí gbogbo ète wọn yìí, Mọ́remí sá padà lọ sílùú wọn. Ó padà lọ sí ìlú wọn ní Ilé Ifẹ̀, ó sì lọ sọ fún àwọn ènìyàn Ifẹ̀ yìí pé Àwọn tí ó ń jà wá lógun yìí, koríko lásán ni wọ́n ń dà bora. Kódà wọn kò sí nǹkan kan tí bí agbára tẹ máa fi bá wọn jà. Tí wọ́n bá ti kán wọ̀lú, ẹ sọná sí wọn lára. Báyìí ni àwọn ará Ifẹ̀ náà ṣe gbọ́ pé tó lélẹ́yìí tí Mọ́remí mú wá yìí, a ó sọ iná sí wọn lára ni. Wọ́n sì múra de àwọn Ìgbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe wọn, wọ́n tún gbéra, wọ́n kéwé bora. Wọ́n gbọ̀nà ìlú Ifẹ̀. Kété tí wọ́n dé Ifẹ̀, àwọn akọni Ifẹ̀ wọ́n ti múra dè wọ́n, wọ́n sì kaná lù wọ́n. Níṣe ni gbogbo wọn jóná ráúráú. Eléyìí ló mú Ifẹ̀ ṣẹ́gun Ìgbò ní ọdún tí à ń wí yìí. Nígbà tí Mọ́remí rí i pé àwọn ti ṣẹ́gun àwọn Ìgbò kò jà wọ́n lógun mọ́. Báyìí ni Mọ́remí wò pé ọgbọ́n tí òun gbọ́n àti òye tí òun lò táwọn fi ṣẹ́gun Ìgbò yìí, wípé látara ìjẹ́jẹ̀ẹ́ tí òun lọ jẹ́jẹ̀ẹ́ fún Esinmirin ni pé Esinmirin ló ti òun lẹ́yìn. Ó sì mú ọmọ rẹ̀ ẹyọ kan ṣoṣo tó fi jẹ́jẹ̀ẹ́ tí à ń pe orúkọ rẹ̀ ní Olúorógbó. Ó mú ọmọdé yìí, ó sì mú un lọ sí ìdí odò Esinmirin, ó sì fi jẹ́jẹ̀ẹ́ fún Esinmirin. Ìwà tí Mọ́remí hù yìí ó jọ tọba tìjòyè àti gbogbo ará ìlú Ilé Ifẹ̀ lójú. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wárí fún Mọ́remí. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ Mọ́remí ní orúkọ ní ńláńlá gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ pé akọni obìnrin ni. Ó mọ́kàn láti fi ara rẹ̀ sílẹ̀ láti fi ṣẹ́gun ìlú rẹ̀. Ìdí leléyìí tí wọ́n fi máa ń kọ orin fún pé Mọ́remí Àjàṣorò, Mọ́remí Àjàṣorò, owó tó fún mi má má gbà o. Mọ́remí Àjàṣorò, ilé tó fún mi má má gbà lọ́wọ́ mi. Mọ́remí Àjà, ọmọ tó fún mi má má gbà o. Mọ́remí Àjàṣorò. Bí ìtàn Mọ́remí bó ṣe wá nìyẹn ní ilẹ̀ Yorùbá. A ní akọni oríṣiríṣi ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n lénìí a ò ní sọ fún wa ju ìtàn Mọ́remí lọ. Àwọn ìtàn wo ni ó farapẹ́ ìtàn Mọ́remí? Ẹ lọ sí ilé lọ́kọ̀ọ̀kan kí ẹ lọ bi àwọn òbí yín. Àwọn wo ni akọni Yorùbá tí wọ́n mọ̀ kí wọ́n wá sọ fún yín? Ẹ kọ akọni márùn-ún, orúkọ akọni márùn-ún fún mi ní ilẹ̀ Yorùbá. Tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, a ó máa pàdé ní yàrá ìkàwé yìí nínú ìtẹ̀síwájú ẹ̀kọ́ èdè Yorùbá. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a ó tún pàdé, ẹ má gbàgbé pé ẹni tó bá jalè lẹ́ẹ̀kan ṣẹ̀ṣẹ̀ tó bá dàrán borí borí aṣọ olè ló dàbora. Dàbora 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 ṣẹ̀ṣẹ̀, má máa jalè mọ́ o, èèwọ̀ ni. Má máa ṣòfófó, èèwọ̀ ni. Má máa parọ́ mọ́, èèwọ̀ ni. Má máa ṣọ̀bùn mọ́, èèwọ̀ ni. Má ṣe ṣègbéraga, èèwọ̀ ni. Má ṣàfojúdi o, èèwọ̀ ni. Torí ẹni tó jalè lẹ́ẹ̀kan ṣẹ̀ṣẹ̀ tó bá dàrán borí borí aṣọ olè ló dàbora. Dàbora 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 ṣẹ̀ṣẹ̀.